So ẹ bá rí àwọn olórin tó ti ń dìde, tó pé ẹjọ́ wà ní o, but orúkọ ẹ bá fi lè ṣe ju tiẹ̀ lọ, tó bá pàdé wọn ta gan, tó bá kí wọn gan, wàá kábàámọ̀ pò kí wọn, tó wọn máa fẹ́ wọn kàn kó ta lélẹ̀ lókè. Orúkọ mi ni Sherifdeen Ìyàndá. Orúkọ ìnagijẹ mi ló ń jẹ́ Osanle Mr Simple. Wọ́n bí mi ní ìlú Ifọ̀. Bàbá mi àti ìyá mi wọ́n gbé mi wá sí ìlú Èkó ní Ìdí-Òro, Ìdí-Òro ní Amadu Street ní agbègbè Akálà. Ibẹ̀ ni mo wà tí mo ti ṣe kékeré. So mo lọ sí primary school ní Ìdí-Òro primary school. Ọpẹ́ ní fọ́lọ́run. Olórin ní gbogbo èèyàn mọ̀ mí sí, ṣùgbọ́n láti kékeré Ọlọ́run fún mi lẹ́bùn orin, àti pé bàbá bàbá mi olórin ni wọ́n. So ìgbà tí mo wà ní kékeré yẹn, tí mo wà ní Ìdí-Òro, tí mo lọ sí school, so mo rí àǹfààní, opportunity pé Alhaji Wabi Ìlọrí, ìtòsí ibi ilé wa náà ti máa ń ṣe rehearsal. So láti ìgbà tí mo ti ń lọ primary school yẹn, máa ń lọ sí ibi rehearsal wọn, máa jókòó ń bẹ̀, wọ́n ṣe ń kọrin, mo máa wò mí ṣe wọ́n kọ́ mo ṣe kéré, mo máa ń dúró tì wọ́n. Àti pé ẹ mọ̀, ẹ̀bùn yẹn wà lára tèmi láti kékeré, torí Alhaji Fatai Olówónyọ̀, àbúrò daddy mi ni wọ́n. So àti kékeré yẹn mo ti máa ń lọ, but mi ti bẹ̀rẹ̀ orin gbà yẹn, ẹ mọ̀, mo lọ sí school. Ìgbà tó yá, mo ti ń dàgbà, daddy mi wò pé agbègbè ibi tí mò ń gbé, pé Àkàlà, Àmọ́dù, nǹkan kan, pé lọ lé sinimá, lọ pé àwọn ìfẹ́ ya kíní, àwọn ò dẹ̀ fẹ́ gbogbo nǹkan tí mò ń ṣe yẹn, pé iṣẹ́ orin ò rọrùn bí àwọn ṣe ń wo yẹn, pé àwọn ò dẹ̀ ní àti ṣe wàhálà kankan. So wọ́n mú mi lọ kọ́ṣẹ́ nígbà tí mo kúrò, tí mo lọ sí school mọ́. Ìjọ̀gbọ̀n yẹn náà jẹ́ kó mú mi kúrò ní Ìdí-Òro pé ọmọ yìí bó ṣe ń lọ ìyá ya nǹkan mi o. Wọ́n ṣáà ní kí n lọ kọ́ṣẹ́ ńgbà yẹn. Wọ́n kọ́ mi lọ kọ́ṣẹ́ lógúnmọ́kù Street, pé kí n lọ kọ́ṣẹ́ tailor, tó pé daddy mi tailor ni wọ́n, pé wọ́n dẹ̀ wọ́n kí n kọ́ṣẹ́ yẹn. But mo kọ́ díẹ̀ díẹ̀. Ìgbà tó yá, ọ̀gá ṣáà mo ṣẹ̀ ńjọ́ kan tó ga iṣẹ́ kan punish mi, àbí kan ní kí n tẹ́wọ́ kan náà mi. Ọ̀gá yẹn ṣá scissors mọ́ mi lórí, tẹ́ pé orí mi bẹ́ tó ń ṣẹ̀jẹ̀. Mo wá lọ sọ fún daddy mi ní, mo yà mú mi kó ń bẹ̀ yẹn pé wọ́n dà pé eléyìí fẹ́ kọjá yìí. Wọ́n mú mi kó, wọ́n tún mú mi lọ sí Way Street, wọ́n tún ní kí n lọ kọ́ṣẹ́ tailor bẹ́ẹ̀ náà again. Ìgbà tó di pé ìyá bàbá mi kú, so a lọ síbi òye tán ti lọ ṣòkú, a travel lọ sí Ifọ̀. So bàtà ìjọ tó ń tọrọ lọ́dọ̀ ọ̀gá, ó ti kọjá kí n tó padà dé. Ìgbà tí mo dé, ọ̀gá ní kí n tún padà lọ, kí n lọ bá daddy mi pé kán tún wá ṣe tún wá mú mi wá, kán tún máa sanwó kọ́ṣẹ́ mi. Daddy mi, ọ̀gá, iṣẹ́ tí mo mọ̀, wọ́n mi fẹ́ kọ́ mọ ẹ dúró lọ́dọ̀ mi, pé ayọ̀ máa pọ̀ jù lọ. Mo ṣe ń mú un wá pé ó dà pé iṣẹ́ yẹn ò kò ń ṣe òun ló máa kọ́ nìyẹn. So àwa ní òwò gan fẹ́ stubborn, wọ́n yẹn ní kí n lọ kọ́ṣẹ́ steel fabricator and erecting nìyẹn. So mo dẹ̀ ṣe kéré síṣẹ́ yẹn, ṣùgbọ́n wọ́n pé nǹkan tápá ẹ̀ ò ní ká, tó pé ìgbà tó bá máa di ọ̀rọ̀ lẹ́ alẹ́ tí a máa kó mi iṣẹ́ gan, á ti rẹ̀, ò ní ráyè eré, ò ní ráyè ṣe kankan. So ní wọ́n ṣe mú mi lọ sọ́dọ̀ àbúrò wọn kan pé kí n lọ kọ́ṣẹ́ steel fabricator and erecting gbà yẹn. So títí títí tí ìgbà tó yá, ẹ̀mọ̀, mo ti ń dàgbà, mo ti ń dàgbà bọ̀, mo máa ń kọrin ò bọ̀gá mi náà, wọ́n na ṣégè sí mi lára pé nígbà tí ń kọrin pé ìwọ orin kẹ̀, bàbá ẹ̀ ti sọ fún mi pé òun ṣọmọ tán lè. So ìgbà tó ṣáà yá náà, at the end of the day, mo ṣáà bẹ̀rẹ̀. Ìgbà tí mo orin yẹn ṣáà ló lé mi kó lọ́dọ̀ ọ̀gá yẹn, mo máa kọrin pé mo ara mo ti rí àwọn èèyàn tó ń wá máa kọrin fún àjọ bí káwọn tó ń dàgbà jù mí lọ bọ́ síbí wá kọrin ẹ̀ ẹ̀ kan. Ìgbà tó yá, tó kàn níjọ́ kan náà ni wọ́n ti gba irinṣẹ́, wọ́n ti wó nílùú, wọ́n ti ṣe gbogbo ẹ̀ pé kí wọ́n lọ kọrin. Wọ́n wá jí mi gbé lé wa ìgbà tó ga mi sùn lálẹ́ ẹ̀wọ̀n ayé ìgbà yẹn, night ni wọ́n máa ń ṣe. So àwọn yẹn ṣáà pọ́n kí wọ́n gbọ́ kábà, wọ́n pọ́n kí wọ́n gbé mi níbi tí mò ń sùn sí lókè wáyé lọ. Ìgbà tí màá dé láàárọ̀, ilẹ̀ ti mọ́. Bọ́gà ṣe kí bọ́gà ṣe lé mi dànù ni.
So láti bẹ̀ mo ti bẹ̀rẹ̀ sí ní àwọn ọ̀rẹ́, mo ti ń kó àwọn èèyàn jọ. Àtijọ́ wọn sọ pé ó yá, àwẹ̀ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká lọ jí wéré ládùúgbò díẹ̀ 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 díẹ̀. Bẹ̀rẹ̀ sí ní kó onílù elégbèjọ ni mo ṣáà ti bẹ̀rẹ̀ orin mi. Ẹ mọ̀ pé aṣíwájú pọ̀, àwọn aṣíwájú pọ̀ lágboolé fújì. Bọ́ ẹ mọ̀ pé àwọn tí mo lè sọ pé àjọ jẹ́ sàwáwù ńgbà yẹn, nígbà tí mo máa rí pé mo kó band jọ, tàjọ ń pé à ń ṣe jump, à ń ṣe nǹkan kan. So àwọn tájọ jẹ́ àwọn bí Alhaji Wasiu Ajani Tẹ́kọ̀ọ́ Pure Water, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ wọn. Alhaji Báyọ̀ Ojú Ọbọ̀, kọ́lọ́n fọ̀run kẹ́ wọn. So àwọn tájọ wà ńgbà yẹn ni mo ṣe àwọn pé Mushin lèmi náà wà. So àti ṣe nǹkan ìbọ̀, daddy mi ló mẹ́mi kúrò pé o ti ń fẹ́ máa tẹ̀lé olórin, o ti ń tẹ̀lé àwọn ọmọ kan tó yẹ. So lèmi fi wá sí side Àlímọ̀ṣọ́ Ẹgbẹ́dá. So láti ibẹ̀ mò ń pàdé àwọn olórin míì káàkiri káàkiri. So aṣíwájú pọ̀ bá ẹni àtàbí àwọn Alhaji Wasiu Ajani Tẹ́kọ̀ọ́ Pure Water, Báyọ̀ Ojú Ọbọ̀, Alhaji Wasiu Alabi Pasuma, gbogbo àti máa ń ṣe jump lójú Ẹlẹ́gbà. Nígbà yẹn máa wá látẹ̀gbẹ́dá, máa lọ ṣe jump lójú Ẹlẹ́gbà láfíríkánà, máa lọ water pass lóní páànù ṣáàrùn káàkiri káàkiri bẹ́ẹ̀. So ọpẹ́ ní fọlọ́ pé tí mo ti ní band, mo kọ́ ẹgbẹ́ jọ tó ti stand jẹ́ for Job kéré, at least ká ní bóyá 1985, 86 pé tí mo ti ní band táwọn ti lọ ń play fún wọn káàkiri káàkiri. Ọpẹ́ ní fọlọ́run. Ṣe rí Ọ̀sánlé yẹn, ìgbà tí mo bẹ̀rẹ̀, orúkọ tí mo jẹ́ ni Handsome Sheriff Ìyàndá Ọlátànwá and his Fuji mentor. So ẹ mọ̀ nínú ìrìn àjò yẹn, ẹ mọ̀ oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ bọ̀. Ẹ mọ̀ pé bàbá mi, wọn ò fẹ́ kémi kọrin. Màmá mi kẹ̀dẹ̀ rè, wọn ò sí pẹ̀lú bàbá mi, oní Jésù Jésù ni wọn. So wọ́n á dọ́dọ̀ àwọn pé, ah, ìwọ ọmọ yìí ó ń kọrin, Jésù ò lọ́wọ́ sí nǹkan tó ṣe kíní kan, àwọn olè torí ẹ̀ lọ gbàgbàkúgbà kíní kan. Bàbá mi ò support, ìyá mi ò support. So mo lè ti wà lọ́dọ̀ ọ̀gá ọ̀gá, mo gbé títí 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 tó fi pé mo bẹ̀rẹ̀ sí ní kọrin. So mo ti wá sákò lọ́dọ̀ ọ̀gá yẹn, mo ti wà lọ́dọ̀ àwọn bí ẹ̀gbọ́n àdúgbò nígboro. Bọ̀ mi ìdọ́dọ̀ ìyá mi mọ́, mi ìdọ́dọ̀ bàbá mọ́. Àwọn àwọn pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Àti ń ṣe live, Alhaji Dáúdà Babalọ́lá Yànnà Pẹ̀já, àwọn tí ń ta cassette mi. So wá rí pé ẹnìkan ló wá mú cassette yẹn lọ́wọ́ ní orin ọmọ yín pé Sheriff ń kọrin kíní kan kíní kan ní ó ń kọrin gbọ́lẹ̀ ti rí àwọn tí ń wọ àwọn ò rí pé nítorí mi dọ́dọ̀ wọn, àwọn òbí mi rárá rárá, mi lọ bẹ̀. Daddy mi wà ní Òrò, màmá mi wà ní side ọ̀nà Abẹ́òkúta. So wọ́n á ní ẹ rí màmá mi wá wá sọ́dọ̀ Alhaji Babs, ẹ jọ̀ọ́, àwọn béèrè ọmọ kan ni, àwọn olè ń béèrè. Wọ́n á ní Sheriff, pé Sheriff Ìyàndá lórúkọ ẹ̀, ó pupa báyìí, ó ní kan báyìí lè ṣe jẹ́ sí iṣẹ́ fẹ́ gbé eré fún wọn, àwọn ò gbére fún èmi ni ìyá ẹ̀ tí mo bì. Àwọn sọ wọn pé ìbọn ọmọ yín ni, kí ló dé máa wá wá síbi àwọn ni ó ti sáńlé tipẹ́tipẹ́ pa àwọn ò rí ọmọ yẹn, ò dẹ̀ ń ṣe ọmọ tó ń ṣe ọmọ dáadáa ni pé ó sáńlé kẹ̀ ní kankan kan ni. Wọ́n ṣáà rí mi wọ́n yẹn lọ nìyẹn pé tó bá dé, wọ́n bá yín jíṣẹ́ fún. Àti wọ́n á dé, Aláàjì rẹ̀ ni ẹ mọ̀ bí promoter bí àgbàlagbà tí mo máa ń ibẹ̀ ni máa ń rí sims tí máa ń jókòó sí. Wọ́n kà á, Sheriff wa ń bì, ó tiẹ̀ sáńlé ẹ sà, kí ni mo sáńlé báyìí? Màmá kan wá bí o, wọ́n rí báyìí, wọ́n rí báyìí, wọ́n rí báyìí, àwọn làwọn ni màmá ẹ̀ ń bọ̀lẹ̀ kí wọ́n wá ṣe. Wọ́n ní wọ́n bí ẹ pé àwọn náà sọ pé o ti sáńlé tipẹ́tipẹ́ pé àwọn ò rí ẹ ńlé, pé àwọn ti lọ sọ́dọ̀ bàbá ẹ̀ náà, wọ́n láwọn náà rí ẹ. So láti bẹ̀ tí bá tó wá débẹ̀ náà, ẹ káàárọ̀ sáńdà, ó sáńlé, ó sáńlé, ọ̀gá, ó sáńlé, ó sáńlé, ó sáńlé báyìí. Ṣe àwọn ọ̀gbẹ́ni o kú lo alias kankan tó ṣe kíní wo máa lo járe. Mo ẹ̀bẹ̀ sí ní lo orúkọ yẹn ní pé Sheriff Ìyàndá ó sáńlé. Ṣe rí nínú ìrìn àjò yẹn, àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ bákan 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 bákan. Mo á rìn, mo á kú lẹ́kọ̀ọ́, mo á lọ sábẹ́òkúta. So wàá mo dá Abẹ́òkúta yẹn tí mo wà pẹ̀lú ẹ̀, so wọ́n pè ní Ọlá Akéṣọlá. So wọ́n á gbé ẹ̀gbọ́n yìí ń kọ fújì, àwọn ọ̀rẹ́ ẹ̀ ń fa nǹkan kan ẹ̀ wọ́n ní fújì dè lẹ́yìn ẹ ti gentle jù, ẹ kàn máa jókòó, ẹ máa wò, ẹ máa àfi tẹ́ bá kọrin nìkan làwọn máa rí pé olórin ni, pé orúkọ tẹ́yìn jẹ́ nǹkan fìtì pé ó sáńlé, ó sáńlé, ẹ̀ sá ẹ̀ jẹun tó sáńlé rárá, pé àárín tó sáńlé á ti wò pé ah, tó bá máa rí bí kó ti lápá lórí, kó lápá lójú, kó ti pé simple ẹ̀ kẹ́ máa jẹ́ pé Mr Simple ni mo máa pè é. Mi ò lè pè é ló sáńlé, pé Mr Simple ni mo máa pè é.
So bóyá ń pè mí ní Mr Simple, pé òun máa jẹ́ kí Osanlé yẹn kó nu orúkọ mi, but mo máa ní fi ṣe anything Mr Simple, àwọn èèyàn yọ Osanlé yẹn kú. So máa kó bẹ́ẹ̀ jẹ́ kí n máa kó papọ̀ mọ́ra wọn pé Osanlé Mr Simple. Ṣe rí Ìyábọ̀ Àlàkẹ́ Osanlé, kọ́lọ́mbà mi fọ̀run kẹ́, àbúrò mi ni. Tí n bá fẹ́ sọ ní bí àwọn orin ṣe máa ń sọ pé àmà ní ọmọ mi ni. Nǹkan tí mo lè fi sọ pé ọmọ mi pé kò ń ṣe mi mo bí o, wọ́n sọ pé tí n bá ń kọ nígbà yẹn níbi kan náà ń pè bẹ́ẹ̀ ní orí òkè F lákùnwọ̀jọ. So máa ń wá, Ìyábọ̀ sì kéré nígbà yẹn, tó bá wá, tó bá ti wá bá mi, "Ah, bàbá ẹ ọ náà ń kọ náà, obìnrin ní ẹ, ọmọ kékeré kí àwọn àtàjọkùnrin gan-an kọ́ tó fojú wá ní, ah, bàbá wọn kọ́." Tó bá dìdájí, máa ń gbé máìkì fún, máa ń kọrin. Ó kọ́ ìdíjọ́ kan ló kọ́ wọn bá mi pé, "Ah, ẹ sà, èmi náà fẹ́ máa jó Sanlé obìnrin Sanlé." Kò sí problem. Àlejò wà ìgbà yẹn, ó sì gba kún wọn jọ, àjọ wà ládùúgbò náà ní àbúrò mi náà ni máa lọ jẹ Ọlọ́run fún àlùbáríkà sí bó ibẹ̀ sí ní jẹ́ orúkọ ìbò. Àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ ńgbà láwọn ìgbà kan tèmi ò sí around, òun sì ń jẹ́ orúkọ yẹn lọ. Ọlọ́run dẹ̀ bẹ́ẹ̀ mi ṣe sọ́njẹ́ pé Ọlọ́run fún àlùbáríkà sí, Ọlọ́run dẹ̀ fi sí. So orúkọ yẹn tó ń jẹ́ lọ, ìgbà tèmi dé, ó sì ń jẹ́ orúkọ èmi náà padà mò ń jẹ́ Osanlé mi bò. Kò ń ṣètò rẹ̀ mo ṣe ń jẹ́ orúkọ. Èèyàn kan ló sọ mí lórúkọ yẹn lábẹ́òkúta pé ẹ simple, pé ẹ ìṣó Sanlé ló ṣe ń pè mí simple. Osanlé anybody mọ̀ mí sí láti day one títí dìsí. Ọpẹ́ ní fọ́lọ́run, alihamdulilayi rabbil alamin. Ṣe rí àwọn wàhálà kan ṣẹlẹ̀ nígbà yẹn, 95, 96, táwọn wàhálà kan ṣẹlẹ̀ ẹ pé ọpẹ́ ní fọ́lọ́run lè ní ṣá pé mo wà láyé, mo wà láyé, mo dẹ̀ wà lálàáfíà ara. So a lọ ṣe àwọn show kan tó pé ó di pé wọ́n jẹ́ àwọn gúnra wọn ṣára wọn tó ń pààyàn gbà yẹn. So ẹ̀dẹ̀ mò ń gbà yẹn, ìlú ò tí ì lajú tó báyìí. So wọ́n bìlì pé tó bá ti mú lórin gbọ́ àwọn tó ń dáràn, àwọn máa rí wọn mú bọ́yẹ mú mi gbà yẹn ni. So mo lọ fèsì wàhálà yẹn. So wàhálà yẹn ló ṣẹlẹ̀ ńgbà yẹn tẹ́mi ò fi sí ara yẹn tó pé Ìyábọ̀ ń ṣì ń jẹ́ orúkọ yẹn lọ. Ọpẹ́ ní fọ́lọ́run, alihamdulilayi rabbil alamin. Ẹ pé wọ́n kọ́kọ́ ṣe kòlábò Nàìjíríà yìí, èmi lọ́lọ́run fún láǹfààní láti ṣe ní 1999. A ṣe fún Alhaji Babs, Babs Record ní Ànàpàjà. Èmi, Sheriff Ìyàndá Sanlé àti Alhaji Wasiu Ajani Tẹ́kọ̀yé àti Alhaji Bayo Jọbọ la kọ́kọ́ ṣe first collabo in Nigeria ní 1999. Ṣùgbọ́n tó di year 2000, a tún ṣe collabo mi, Three Crown Series 1, Series 2. Ní 2001 a ṣe Series 3. But ní 1999 yẹn náà tá a ṣe Three Crown Series 1 yẹn, èmi fúnra mi ṣe another album Appearance fún iléeṣẹ́ Babs náà again. Pàtó di year 2000, a ṣe Three Crown Series 2. Mo tún ṣe record mi, Next Chapter. Bàtà ṣe Three Crown Series 3 2001, mo ṣe record kan gbà yẹn. Gbà yẹn lọ́rọ̀ OPC ọ̀nà OPC mo ṣe, but record yẹn ò jáde fún iléeṣẹ́ Babs náà, record yẹn ò jáde. Later, pàtó di 2003, mo ṣe Talk About, èmi àti Tọ́pẹ́ Nọ́tíkà. Pàtó di 2005, mo ṣe Way Out. Ó tún yá, ó tún pẹ́ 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 mọ̀ oríṣiríṣi iṣẹ́ fújì, oríṣi wàhálà lọ́tún, wàhálà lósì, wàá ṣàdúpẹ́ fọlọ́run. Pàtó pẹ́ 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 pẹ́, after mo ṣe 2008, mo ṣe Success lórúkọ ara mi pẹ̀lú Alhaji Hakeem, ẹni ẹ jẹ́ bí olùrànlọ́wọ́ mi tó jẹ́ ọ̀rẹ́ mi, Alhaji Hakeem sọ̀rọ̀ sọ̀rọ̀ ló ń ṣagbátẹrù tàjọ ṣiṣẹ́ yẹn, Talk About, àwọn jẹ́ Talk to Me. So lájọ ṣiṣẹ́ yẹn gbà yẹn 2008. Record yẹn mọ̀ ó ṣáà lọ bákanbákan, àdúpẹ́ fọlọ́run. Ẹ ṣe rí ọ̀rọ̀ collabo tá à ń ṣe ń gbà yẹn pé eléré ilé eléré apá a máa pera wa jọ máa ṣe bọ́ iṣẹ́ fújì. Bóyá mi lè sọ nǹkan tó ẹ mọ̀, bóyá ẹ̀jẹ̀ tán fi dá fújì ni o, bóyá ìpìlẹ̀ fújì ló fà o, ní tiẹ̀ mọ̀.
So ẹ bá rí àwọn olórin tó ti ń dìde, tó pé ẹjọ́ wà ní o, bọ̀tọ̀ orúkọ ẹ bá fi lè ṣe ju tiẹ̀ lọ, tó bá pàdé wọn tàgbọn, tó bá kí wọn gan, wàá kábàámọ̀ pọ̀ kí wọn, tó wọn máa fẹ́ wọn kàn wò ta lélẹ̀ lókè. So ò ní láǹfààní àti bá wọn ṣẹ́ ní ti papọ̀. And ìgbà tó ń collabo yẹn pọ̀, anybody ń ṣe, àwọn Muslim singer ń ṣe, oníkálukú ń ṣe, ó dà pé wọ́n ti wá abuse kìíní yẹn. Àwọn onítíátà àti onífújì àlọ́pọ̀ onítíátà, àwọn máa láwọn jọ ń ṣe collabo, àwọn èèyàn máa kọrin, eléyà máa kọrin, èèyàn máa sọ̀rọ̀. So ẹgbẹ́ máa ń dẹ́gbẹ́ embargo lè ń gbà yẹn, wọ́n fi stop ẹ̀. But later àwọn tún gbé embargo kúrò, but láàárín onífújì ìrẹ́pọ̀ yẹn kò sí. So àfi tó yẹ pé olórin tó ti ní star tí wọ́n tí kéré sí, tó bá máa lọ dọ̀bálẹ̀, wọn ṣe yẹsà yẹsà, ah, abẹ ṣe record. Ọlọ́run ṣeun, alihamdulilayi. Ẹ mọ̀ pé mo sọ pé inú ìrìnàjò yẹn, àwọn ìdojúkọ, challenges oríṣiríṣiríṣiríṣi wà. So nígbà tí mo ka àwọn record yẹn lẹ́ẹ̀kan, mo ní two thousand and àṣe láti 2001, nǹkan yẹn stop, torí pé ẹ mọ̀, wọ́n kọ́ iléeṣẹ́ Babs mo wà tí mo ti ń ṣe record. Mi ì lè sọ dé ní, mi ì lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Wọ́n kọ́, kí ló ṣẹlẹ̀ ní àwọn ò ní interest nínú iṣẹ́ mọ́. Kí ni ẹ̀ṣẹ̀ mi? Ìmọ̀ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, mi ìmọ̀ nǹkan tí mo ṣe. Wọ́n kàn ní àwọn ò ní interest nínú iṣẹ́ mọ́. Well, no problem. Ǹdẹ̀ kú. Mo tún lọ jámájámá owó lọ́tún lọ́gbà. Ọdún kìíní lọ, ọdún kejì lọ, 2003 mo lọ wówó fúnra mi. Èmi àtọ́pẹ́ yẹn fi ṣe, mo lọ pé Tọ́pẹ́ àfi ṣiṣẹ́ yẹn fúnra mi, lọ wówó jọ tí mo ṣe. Mo tún mú wá bá wọn ẹsẹ̀ àwọn, mo ṣe record kan fún yín tí ò jáde, ẹgbẹ́ lè kẹ́ fi dípò record yín pé wọn ní àwọn fẹ́ lọ Mọ́kà, àwọn ò ní sí ní kó ṣe dandan kẹwàá ní kó tó release album. Wọ́n ṣáà náà ní interest. Mo mú record yẹn lọ sí ọ̀dọ̀ Mọ̀ṣẹ́bọ́lá tán. Ah, but artist Babs ni ẹ̀. Àárọ̀ ọ̀dọ̀ Babs ló máa padà sí. Alájì Babs àjà wọn làwọn ò sí lé kíní kan. Gbàtí mo rí pé anybody wọn gba record yẹn, pé tó bá ti dé dé artist Babs yẹn, artist Babs yẹn, àṣà print fún ara wa ṣe, kò lọ. Mo tún yá, ó tún pẹ́ ọdún kan, ọdún kejì, ọdún kẹta, ó tún di 2005, mo tún wúwo jọ, mo tún ṣe mí, mo tún mú wá bá wọn. Wọ́n tún ní àwọn ò ní interest. Àtún kí ló ń ṣẹlẹ̀? So gbà tó lẹ́yìn yẹn, kí tó gbà tó tún di ọdún kẹta, 2008, lè mo sọ pé Alhaji Akeem sọ̀rọ̀ yẹn rà, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí record ẹ máa ṣe record wà tó tí bá dọ́dọ̀ ẹni market, àwọn ní artist Babs ni, àwọn ò lè gbà. Babs ò ṣe iṣẹ́ mi mọ́, ẹ̀yin tún lè bá kí ìyẹn ní ọ̀dà kí n jẹ́ ká tún ṣe nǹkan mi, àtúnṣe the same thing ló ń kú sí. After yẹn, ìgbà tó wá pẹ́ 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 pẹ́, ẹ mọ̀ oríṣiríṣi wàhálà tó ti ṣẹlẹ̀, wípé àwọn wàhálà tó ti ṣẹlẹ̀ ní 95, 96 yẹn, àwọn kan sì ń gbógun yẹn gbà irọ́, ẹ̀rọ kò ẹni tó kú yẹn ò lè kú kóun wà láyé, pé àwọn ṣé mi tí mò ń kọrin lọ́wọ́ lórí sí, ṣé mi ní wọ́n pààyàn ni? Mo tún lọ fèsì ẹ̀ lórí gbogbo wàhálà yẹn. Ọmọ lọ sí instrument, mo ní lọ sí gbogbo nǹkan lọ, gbogbo nǹkan tán pátápátá tí ò sí anything. Mo ṣáà rò pé àlàáfíà, mo ṣì wà láyé, mo wà láyé, mo ṣáà ṣì ń ṣagídí títí títí títí, kò sí anything. Pàtó tó pé 12 years tí mo ti ṣe record last, nǹkan tó gbé mi lábẹ́òkúta ni pé ẹnìkan kan, iṣẹ́ ẹ̀kọrin mọ́ ni, àmọ́ ń kọrin, mi ṣiṣẹ́ mi. Ok, ó yá, òun máa sísìn gba ẹni tẹ̀ pé ó kún 2020. Ẹnìkan òun lọ́ọ̀rẹ́ kan tó ní studio lábẹ́òkúta, pé Abẹ́òkúta láti wọn lọ record. Abẹ́òkúta studio wà lẹ́kọ̀ọ́ ní òun lówó tó tó bọ̀tà bá dọ́dọ̀ rẹ̀, ó máa assist òun ọ̀bá tó ń bá ní kankan báyìí lábẹ́òkúta ni. Record tí mo sọ kò jáde dè mí láti 2020. Ìdánte ìrapẹ́ title ẹ̀ kò jáde dè sí. Wọ́n ti ṣe jacket fún ara wa, àwọn èèyàn tó ń wàsó 100,000, 20,000, a ṣe jacket, a ṣe poster, a ṣe gbẹ, a polówó polówó. At the end of the day, lẹ́yìn ìgbà yẹn, mo tún ṣe record kan gbà tí wọ́n alábẹ́òkúta. Mi ṣáà ń dúpẹ́ ẹnu yẹn àti ẹ̀yìn ní ọ̀rọ̀ tí ò tiẹ̀ ní mí nì lágbà. Wọn kó mo kó sọ́dọ̀ ẹ̀ pé account mi ní issue, jẹ́ kájọ wà ní, jẹ́ kó wà lọ́wọ́ ẹ̀. Kí mo lè rí pé iṣẹ́ tá a ṣe ò jẹ́ kó jáde. Wọ́n ní àti marketer rẹ̀ jọ ń sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Èló ló tó wà lọ́wọ́ ẹ̀ kù? Nǹkan tó di wàhálà nìyẹn. Bá ní owó yín àbò wa àtowó mi, orúkọ mi la fi ń gbowó, èmi náà fẹ́ máa fún lówó, èmi fàkáǹtì ẹ̀rẹ́ kan máa kówó síbẹ̀. Ó dà, ọ̀ṣọ́ owó wa ni, no problem. Èló lówó wa kù? Nǹkan tó dìjà nìyẹn.
Ó wá ní ó dìgbà tó ń bá kú record yẹn tó jáde. Dèmi record yẹn jáde ni àwọn èèyàn tó ń wá, àwọn èèyàn tó bẹ̀ ẹ́, wọ́n bẹ̀ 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 mí náà bẹ̀ á sí ògbẹ́. Ṣé ó ju pé mo béèrè question pé èlò lówó tó wà lọ́wọ́ ẹ̀ kù, bí ṣe ń ṣe stop ni. Lẹ́yìn ìgbà mo lábẹ́òkúta yẹn tó ní studio gangan tó ní, "Ah, ẹ̀gbọ́n, ṣe máa jókòó, ẹ̀ máa wò ni bọ̀bọ́ yẹn, ó dà, òun ló mú yín débi, ó ti dà yín nù síbí, ó ti lọ. Record tẹ tèrè ẹ̀ kú lẹ́kọ̀ọ́ tẹ ti lọ́dún kan bí wa kò jáde, ẹ jẹ́ ká ṣe nǹkan míì." Ẹnìkan wà, ẹ̀gbọ́n yẹn ti wà ní Canada sí Raymond yẹn kàn ní ó dà, Ìbáradé ń bọ̀ lọ́nà, òun fẹ́ kó ṣe record fún Ìbáradé. Ẹni kankan ṣáà mo lọ wóríkì àjọ lọ sọ́dọ̀ Olúbàrà àṣẹgbẹ̀. Ẹni tó ní studio yẹn ló kówó lẹ̀, ló ṣe anything anything àṣìṣe yẹn. Pàtí yẹn dẹ̀ ṣe, ẹni tó dẹ̀ mú idea wá kò sí much, so ó mú mi lọ bẹ́ẹ̀ nìkan pé ẹ ọmọ bàrà náà ni pé ẹ̀gbọ́n yẹn máa gba àti ṣe record àti ẹgbà master, ẹ lọ ṣe jacket kẹ lọ tà fún ara yín. Yẹn ni àwọn olórin, ọ̀rọ̀ wọn ti sóhun, àwọn olórin ti ṣe kíní kan fún wọn, ṣe kíní kan fún wọn. Ní yẹn náà ṣe gbà ní Abẹ́òkúta dẹ̀ láti ṣiṣẹ́ yẹn bá ní ká lọ print ẹ̀, ká wá tà ní ìjọba ràdé. Wọ́n ṣà lọ print pé 100 pieces, àṣà àkọlù ẹ̀gbọ́n ta kó fún ṣe ló tún ha kò gbowó. Ẹ̀yà wa o, kí ló ṣẹlẹ̀ wá wá òkè wa ó dá àwọn Abẹ́òkúta yìí, ó tún fẹ́ ju àṣẹ record kìíní àṣẹ kejì. Wò ó, jẹ́ kí n ó dà pé Abẹ́òkúta yóò fẹ́ ẹ tó mi wá ti fi mílẹ̀ ọdún kan, mo ti lọ́dún 2, mo ti ń lọ́dún 3 lọ wà, kò sí show, kò sí anything, mi ì dẹ̀ níṣẹ́ mi. Mo decide wọ́ ní afá Abẹ́òkúta rẹ̀ fún wọn, jẹ́ kí n padà sí ibi tí wọ́n ti mọ̀ mí, kí n máa lọ bá life mi lọ. Ẹ ṣe rí àwọn olórin tọ́lọ́run ti ṣàánú, tọ́lọ́run ti gbà, tán ti lókìkí. Mo ti sọ bí mọ́rọ̀ lẹ́ẹ̀kan pé ẹ mọra yín o, gbàtọ́ nígbà kú sí wà ní field, ẹ sì ń jagun, ẹ sì ń struggle, tó ń mọ̀ ẹ́ dáadáa, tí wọ́n ṣe pé wọ́n máa júwe pé alágbẹ́já lélẹ̀, ṣùgbọ́n torí Ọlọ́run ti gbé àwọn lọ́wọ́ sókè yẹn, tó bá dọ́dọ̀ wọn, ẹlòmíì tẹ́ni jẹ́ kó súnmọ́ tó ó jókòó báyìí, òun rìn bọ́ lọ́ọ̀kan, àwọn bá ń sàmà ti dúró, ẹ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ aláàjì, ẹ kí nìkan, wọ́n lè máa fi ẹ tẹ fóònù ibi ẹ tó bá ẹ tó ń pè tó wà bí ẹ síbi tó dorí kò tó ń tẹ fún bóyá ń play game ni o. Ẹlòmíì lè gbé fóònù sí ti akàn kọjú sẹ́gbẹ̀ẹ́ ẹ ẹ kí nìkan. Gbà tó bá dúró tó sú ẹ, a máa lọ. So wọn ní fún ẹ l'opportunity. Mo sọ lẹ́ẹ̀kan pé ká ló o lè máa ṣe yẹ́sà yẹ́sà, wọ́n máa fún ẹ chance pé àwọn ọmọ mi nì bọ̀ tó wá pé ẹ ti jọ wà tó dẹ̀ ti wà ókè ju ẹ lọ, ẹ lè wọn ní fún ẹ face rárá. Àfi sọ pé tọ́lọ́run bá dáwọ́ náà lóhùn tí star yẹn dìde, ẹ̀tọ́ ẹjọ́ ń pàdé padà, ẹ̀ padà dọ̀rẹ́. Ṣùgbọ́n pé àwọn ti wà lókè, wọ́n sì ń struggle yẹn, wọ́n máa rí ẹ pé ilé ìkẹ́ kí ló kàn mí àti ilé papọ̀. Ọlọ́run ló ní way out. Mo kọ́ni kan pé àdúrà lọ́nà àbáyọ. So Ọlọ́run nìkan ló lè ṣàánú ẹ̀dá. Tọ́lọ́run bá mo kàn nígbàgbọ́ pé Ọlọ́run wà lókè. Ọlọ́run tó dẹ̀dẹ̀ mi sí tí mi gbá gbogbo aláyẹn lọ, mọ̀ pé Ọlọ́run máa ṣèyanu. Agboolé fújì, ẹ̀mí mo kéré tó yìí o, níwọ̀nba ọgbọ́n orí mi, mi ò rò pé ó lè tó. Agboolé fújì kò lè ṣẹ́tù, torí èmi mo jù ẹ́, èmi jù ẹ́, ìwọ jù mí láwọn wàhálà. Mo dẹ̀ ti kọrin kan nu record mi ní 2019 ní sọ́ọ̀sì àti pé agboolé fújì tó ti ń dùn tẹ́lẹ̀ o, kí ló tún dé? Agboolé fújì tó ń ṣẹ́tù tẹ́lẹ̀, kí ló tún dé? Àdúrà ló yẹ ká ṣe, gbogbo ẹgbẹ́ Fullman òdodo ní àá, kí ló wá ń ṣẹlẹ̀ yìí? Ta fẹ́ máa jà sóyè, oyè tí kì í ṣe ti ìdílé, ta fẹ́ máa jà sí ló, ta fẹ́ máa jà lé lórí. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí gbogbo wa lè tẹ̀síwájú, káwọn tó ń gbọ́ fújì káwọn gan lè fẹ́ràn gbogbo wa ni. Ìgbà yẹn Alhaji Barrister ṣe wà lẹ́nu. Àwọn àgbà mẹ́ta náà ń bẹ lókè, wọ́n lè tókè ṣe fún wa. Dr. Sikiru Ayinde Barrister, wọ́n lè tókè ṣe fún wa. Kọ́láwọlé Àyìnlá Kollington, wọ́n lè tókè ṣe fún wa. Arábàmbí Àyìndé Wàsíù, wọ́n lè tókè ṣe fún wa. Ẹ jọ̀wọ́, ẹ tókè ṣe káwá gan lè dàbí yàtọ̀ sájòyè lẹ́ni akọrin bó dọ̀la. Ọjọ́ òlẹ́rọ́ ní jùjù tán máa ń joyè àfẹnujẹ́, àbẹ̀rẹ̀ alápàlà tán máa ń joyè ní patí, àyàfọ́ ọmọ ní fújì ló máa ń joyè má gbowó. So ara ní ọba ni mí, ìjòyè ni mí, kíní kan ni mí. Níbo ní palace ẹ wà? Ta ló ló yí ẹ? Wọ̀nyí sẹ́yìn pọ́n kírètì oríṣiríṣi.
Arábàmbí family, mátàgbàmọ́lẹ̀ kínní kan, kínní kan. So àwọn ọmọ tó kéré sí wọn tó ń copy style wọn, wọ́n máa lọ bá wọn. But èmi ń sìn style tí mò ń kọ, mi ń kọ Paso, mi ń kọ Òbésèré, mi ń kọ Òṣùpá. So tí wọ́n ní mo lọ join mátàgbàmọ́lẹ̀, mò ń tanra mi ni. Tí wọ́n lọ join Ọ̀gá Ńlá family, mò ń tanra mi ni. So kí n ra dúró pé èmi náà mi ń ṣe number two for anybody, ó sáré number one ni mi. So èmi náà dẹ̀ dúró sórí one mi pé kọ́lọ́n wá jẹ́ wa gbára ẹ̀ nínú life mi. So ọ̀rọ̀ agbolé fújì oríṣiríṣi tí ń ṣẹlẹ̀, Alhaji Kollington àti Barrister, Wàsíù àti Kollington, Wàsíù àti Barrister, Currency àti táwọn yẹn bá tún kọ́ kó wọn jọ kán parí ẹ̀, àwọn mìíràn tún bẹ̀rẹ̀. So Alhaji Shina Akànnì dẹ̀ ti sọ pé àwọn pé kò lè tò ẹ̀rí pé Alhaji Shina Akànnì sí ẹ̀rí pọ́pọ́ nìkan bọ́ Shina Akànnì wọn ra dúró bọ̀. Ìwọ tó bá ti ń wá kájọ close, ẹ máa jọ padà jà náà ni, ẹ máa padà jà. Ọ̀rẹ́ tẹ́jọ́ ṣe yẹn kò ní tó ọ̀tá tẹ́ máa jọ ṣe fúnra yín. So opportunity dẹ̀ ní fáwọn kan, fans Sheriff Osanlẹ́sìn tí Sheriff bá ti bú Paso, àwọn yàrá ògbọ́n kan tọmọ yẹn sọ. Àwọn ọmọ kéékèèké tó dẹ̀ ń dìde nu fújì sí wọ́n bìlì pé tó bá ti búyàn pé Òṣùpá bí ebu ó reign, sábẹ́jọ́ bú Òṣùpá ó reign, kìnìún kan ó búyàn ó reign. But àwọn tó reign tán bú tán bú èbú tán reign náà rí wọn ò mọ iye onífújì tó ti bí èbú tó pé kò kú sọ́run tó dẹ̀ kú sáyé. Ẹlòmíín wà tẹ́kọ̀ wọn ni àṣé ó sì wà láyé ni, ó dẹ̀ wà, nǹkan kò dẹ̀ ṣe, kò ní case, kò síìkì, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀kọ́ ẹ̀ ní rí mọ́. So wọ́n dẹ̀ ti ní Alhaji Sikiru Ayinde Barrister kọ́lọ́n fún kẹwọn, wọ́n ní igbó ọ̀dájú là ń rè yìí o, ọmọ tí ò jáyàn kó má ṣe ṣọbọlé ṣàn o. Bàbá ti mọ̀ pé o ní gílẹ́yìn ọgbà, bóyá ìyá àbí bàbá ẹ̀ àbí ẹni tó sì tí wọ́n bá ti ń jàjà wọn má dà sí rọra dúró kọ́ra máa wá bó ṣe dáa fún wọn tiẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́. So ọ̀rọ̀ ní fújì ni bí mi ṣe wà mí lọ́ọ̀tà nù wọn. Tálájì Pasuma wà débi àmà kíra wa, tálájì ṣe fi wà dé màá kí wọn, Òṣùpá o, Màláìka o, anybody bá dẹ̀ fẹ́ kí ẹ tí kíkí ò ṣe é kí ẹ, màá lọ jókòó mi. Sọ̀rọ̀ mi ń kọjá àyè mi kan ní Òṣùpá ń play bẹ́ẹ̀, mi nígbà ṣọwọ́ kí n lọ bẹ̀. Paso ń play bẹ́ẹ̀ kò kàn mí, ọba máa play wájú lé mi, wọn ò pè mí party ẹ̀ kí n fẹ́ ṣe. Sọ̀rọ̀ tó bá sọ pé o fẹ́ dọ́dọ̀ star yẹn by force by fire, wọ́n á nà ẹ̀, mọ̀pọ̀ á nà ẹ̀, àbí káwọn bá ń sà nà ẹ̀, ó dẹ̀ lágbára tó fẹ́ sà. Ẹ̀ pé Alhaji Saheed Òṣùpá ní tó bá ní gba létí ẹni tí ò lówó kí ló máa ṣe? Wọ́n bá ní ẹgbà létí kí lè yóò ṣe? Tó bá kẹ́ni tí ò lówó kí ló fẹ́ ṣe? Àwọn náà ẹ̀ náà ni àkọ́jìyà sàrà ọ̀parí náà nìyẹn, ò lọ́lọ́pàá tó máa fi mú wọn. So kọ́ ló ń ṣàánú wa. Èmi àti Alhaji Wasiu Alabi Pasuma a ní nǹkan kò dáa pọ̀ rí pé bóyá Pasuma ṣe Sheriff àbí Sheriff ṣe Pasuma, kò sí. Àti mo ti ra at least mo ti lọ lé Pasuma àti Pasuma ń gbé ní ẹ̀yìn ọjà Sọ́ni yẹn, mo ti lọ bẹ̀ tí wọ́n ṣe kìíní ẹ̀kejì tá a jọ máa wà nílé, a jọ máa jókòó, a jọ máa sọ̀rọ̀. Bọ́ mi ní oore ọ̀fẹ́ ẹ̀hún pé aláwọn kan tó máa ń pè ní consultancy ní irú àwọn Islam òjì ń sìn bẹ́ẹ̀, wọ́n máa ń ní opportunity, àwọn ní chance láti lọ bá any artist tó bá wọn eléré tó wù wọ́n láti gbé wọ́n lọ bá àbí kí wọ́n gbé yín papọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n tíwà táwọn consultancy yẹn tẹ́ ẹ̀ bá ti ní bóyá ṣẹ́ńjì òsì lápò ẹ̀ tó fẹ́ ná fún consultancy tó lè connect ẹ̀, ó lè kú gìrì lọ́lé olórí star kankan, ẹnu géètì ló máa dàgbà sí. Akọ jókòó jókòó àti bá jókòó tílẹ̀ bá ṣú àmà lọ. Ẹ bá mi sọ fún Alhaji pé lágbẹ́já ń béèrè wọn, àwọn náà ti jẹ́ pọ́n ní kẹ́ ní sùúrù. Àwọn yàrá dẹ̀ máa wọlé, á máa jáde, á máa wọlé. Àkọ́ máa wá go pé ẹ sọ fún Alhaji, àwọn ní kẹ́ ní sùúrù. Wàá bá jókòó tọ̀sán pọ́n tírọ̀lẹ́ rọ̀ tálẹ́ wàá gbọ́nà lẹ́yìn lọ. So tó bá dijọ́ mi ṣe wàá tún padà wá ní ó ní lọ. So bẹ́ẹ̀ sì pé àfitọ́ lọ́n bá Ọlọ́run fúnra rẹ̀, bóyá ẹ̀kan bóyá eléré yẹn ń pílẹ̀ bí kan àbí kẹ́ pàdé níbì kan lọ́dọ̀ èèyàn kan, ó mọ́lágbẹ́já ni àmú mọ́ ọ̀bọ̀ tá a nígbà mo dẹ̀ fẹ́ kí nǹkan báyìí dá yẹn pọ̀. So yẹn máa rọrùn. Bọ̀ tó bá ti sí yẹn pé ìwọ ló kàn fẹ́ lọ gbéra ẹ lọ lé wọn, ó tí ẹ lè wọlé, ó fẹ́ gbà tó ní fò, àwọn security máa dẹ́ dúró síta, Alhaji BC àbí wọn náà ń ṣe meeting, ọ̀dọ̀ bá jókòó tó bá sùn ẹ̀ wá máa lọ lé yín. So bẹ́ẹ̀ mi ṣe wà, kò sólórin kankan tó ṣẹ̀ mí rí, mi ò mẹ́lẹ́rẹ́ kankan jà rí, kò sí nǹkan tó dé mi àti anybody pọ̀, torí mo pé Ọlọ́run ni mo ní. Ìyá mi wọ́n fà mí létí ilé kí n tó kúrò, bàbá mi náà Má gbé wàhálà wà bá wa lé o, a dẹ̀ ní kó má ṣe tí wàhálà bá ti dé, má júwe lé bí fún wọn. Ọlọ́run dẹ̀ ṣe, alihamdulilayi. Àgbà tó gbọ́ wàhálà ń ṣẹlẹ̀, mi lọ kó bá bàbá mi lé, mi lọ kó báyà mi, mo dúró, mo lọ fèsì ẹ̀. Ọlọ́run dẹ̀ yọ mí bẹ́ẹ̀, alihamdulilayi. Lágbára Ọlọ́run, ṣe rí bàbá kan ṣe tó kù tí gbogbo àwọn wò bí bàbá bí bàbá bàbá àwọn Alhaji Kollington Àyìnlá, kọ́lọ́n jẹ́ kẹ́mi wọn gùn fún wa, kọ́lọ́n má fi nǹkan ṣàlàáfíà wọn. Àwọn nìkan náà lè pè anybody jọ, àti superstar àti big star àti small star, tán lè pè wọ́n jọ pé ó yá, ẹ wá, ìjà tẹ́yẹ̀ ń jà, kí ló fà wá tẹ́lẹ̀ papọ̀, kí ló dà wá tẹ́lẹ̀, tán lè dá sí pé ó yá, ó tó gẹ́. So lẹ́yìn Alhaji Kollington, kò sẹ́ni tó lè bá wọn sọ. Àwọn nìkan náà ni kọ́lọ́n fún wọn lórí ọ̀fẹ́ kán lè bá wọn parí ẹ̀ kó tó rí pé wọ́n máa fa ayé lẹ̀. Kọ́lọ́n fún wọn lágbára orí ọ̀fẹ́ yẹn, kán lè parí ẹ̀, kán bomi paná rògbòdìyàn agboolé fújì yẹn. Ṣùgbọ́n tá Alhaji Kollington bá ti rí yẹn parí, kọ́lọ́n lọ́rọ̀ ẹ̀mí wọn, mi rò pé wọ́n máa rí solution sí o. Agboolé fújì, èmi mi sọ Ọlọ́run ló lè ṣe o, bọ́ mi rò pé ó lè ṣètù, mi rò kó lè tó, torí Alhaji Kollington, lẹ́yìn Alhaji Kollington, Alhaji Wasiu Ayinde lọ́kàn, àárọ̀ méjì ò dán. Ṣé Òṣùpá àti Pàṣẹ ló fẹ́ pé Rẹ̀mí Àlùkò, pé Tọ́pẹ́ tẹpẹ́ lágbájá kan ní àwọn fẹ́ ṣe meeting, àwọn ní dáhùn, àwọn gbé ẹ̀ ṣé ó kọ́ mi iṣẹ́ ni? So ó kọ́ mi iṣẹ́. So tó bá dẹ̀ rí ibi tí fújì dé sìn ní àwọn òṣìṣẹ́ ṣe nǹkan ṣe fújì ṣá. Ayé àtijọ́ náà wà ní ẹnìkan lọ̀gá ẹnìkan ni oníwàkù. Fújì ti di Síkírù Síkírá àti Wasiu Ayinde ló ti wọ́n ti sọ gbẹ́ di yẹ́lẹ̀yẹ́lẹ́ pàtàkì yìí fújì owó mi o ọlọ́pọ̀ ẹ wà. So anybody tí mo pé kò sí voice tó lè fi kọ fújì. So àti tó ohun ẹ dùn o, ohun ẹ dùn, bóyá oògùn ló ṣe o, bóyá star àtọ́lọ́ nǹkan ẹ̀ náà, tó bá yà ti ṣe bákan bákan, tó bá ti blow blow náà ni. So ẹni tó wá ń kọ́ láti bí 50 years ago, àwọn ẹgbẹ́ yẹn serious dá ọmọ nǹkan tó ń ṣe ni nǹkan tó jẹ́ àwọn èèyàn tó mọ nǹkan tó ń ṣe yẹn rí, ìwọ náà bẹ̀rẹ̀ nǹkan ju ẹ rí. So social media ti wá ń sìn, everybody máa ṣe 1 minute track kìíní kan, á kàn bọ́ sórí social media, á ṣe, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní follow up. Ọ̀wọ́ tó rọ opportunity àbí ah tí bá ní kí n máa ṣe kínní ẹ̀, bóyá Ọlọ́run máa fòṣìta wá. Olórin fújì ẹgbẹ́ mi tó ṣe nǹkan tó dùn mọ́ mi nínú jù, kọ́lọ́n fọ̀rùn kẹ́, ó ti kú, oní Sàmẹ́ntò, Rasheed Adékúnlé Sàmẹ́ntò, kọ́lọ́n fọ̀rùn kẹ́. Òun ni onífújì ẹgbẹ́ mi tó mú mi láti Nàìjíríà, tó pé mo kọ́kọ́ máa wọ Kútọ́nù, wọ Tógò. Onífújì ẹgbẹ́ mi tó mú mi lágbẹ́, ẹ̀gbọ́n jájọ lọ. Onífújì tó mú mi gbà tí mi mọ jọ́nì tó fẹ́ rìn ọkàn, ẹ̀gbọ́n jọba ẹ̀ a fẹ́ lọ Kútọ́nù, máa ṣe ṣó ń bẹ̀ fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, ẹ̀gbọ́n jájọ lọ, ajọ́ máa ṣe ṣó yẹn. Ó dẹ́ kó mi àtúndọ̀ tó. Òun nìkan ní onífújì tó ṣe nǹkan tó dùn mọ́ mi jù. Bọ̀ onífújì tó ṣe nǹkan tó dùn mí, torí kí n tó wá máa ti wí pé ibi tí mò ń lọ ìṣe mi ní káàmùkù, so tó bá ṣe kò ní dùn mí. So máa ti wọ́n pé normal. So mo ti wà lágbo onífújì ẹgbẹ́ mi rí tí mo ra jókòó tó onífújì tó tẹ́mi dání, ah ẹ̀gbọ́n, ó yẹ ká gun stage yẹn ká perform. Ọ̀gbẹ́ni ṣọ́ pè ẹ́ ń bí ó ní ẹni kan ṣọ́ máa lé àwọn ọmọ òun ní aláì máa mú òun náà. Ó dẹ̀ lọ ìṣojú mi náà ṣe nu àná tọ́nà tó ń yílẹ̀. So tọ́ bá dẹ̀ nà ẹ́, ó ní nǹkan tó máa ṣe sí. So èmi ò dẹ̀ fẹ́ kán nà mí. Ìyá tí mo Ọlọ́run máa jẹ́ jìyà, Ọlọ́run máa fi àjẹ gbogbo wa. Ìyá tí mo ti jẹ́ ńgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, ó ti tán. Ọlọ́run máa jẹ́ jìyà mọ́ láyé mi. So mi ń kọjá èmi dọ́dọ̀ wọn, so wọn ò lè ṣe mi. Ẹ mọ̀ pé Àlímọ̀ṣọ́ mo wà láti ilẹ̀. So bọ̀ Ayége ní Fuji Music Association ti bẹ̀rẹ̀. So mo bá wọn ṣe lágége. Ìgbà tó ti ń ṣe lóní wáyà, mo bá wọn ṣe. Àtàwọn ní Bongo Sport, àjọ ń ṣe meeting pẹ̀lú àwọn Alhaji Agbádẹ Owó, Alhaji Lọ́fà Azeez, Idrisu Adisa Penikio, Ọlọ́ládé Ọbaṣàjẹ. So mo wà pẹ̀lú wọn láyége. So títí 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 dọ̀la mo wà bọ̀gbà tó yá, wọ́n ní kí n lọ dálẹ̀ ní pé à ìwọ ni ó dà pé olórúkọ l'Álímọ̀ṣọ́, kó lọ create ìbẹ̀ pé àwọn máa wá. So mo dẹ̀ pé gbogbo àwọn onífújì tó wà ní Ẹgbẹ́dá kún ọjọ́ pàjá kọ̀tún gbọ́ ọ̀hún dáhùn. So mo dẹ̀ pa àwọn tí mo mọ̀ ní kóòtù, so àlọ́ dálẹ̀ ní kóòtù. Ìgbà táwọn kékeré Àwórì, ọ̀rẹ́ mi yẹn ti wà ní Germany sí. So wàá ṣe meeting yẹn ní kóòtù. So kó tó rí pé gbogbo ẹ̀gbà tó tẹ̀ ya gbogbo ẹ̀ di búlẹ̀búlẹ̀, oníkàlùkù tó bá ti di star, àwọn ní lọ meeting mọ́, àwọn ní wá meeting mọ́. So Ọlọ́run dẹ̀ máa ṣe wá bí ó ti wà.
Ọlọ́run kò ṣàánú àṣẹ rí. Nǹkan tó wù mí, ọdún tuntun la wà yìí, nǹkan tó wù mí ni pé mo fẹ́ kí èmi náà kí n di ògo àgbáyé bí àwọn tọ́lọ́run ti gbà fún ẹ, kọ́lọ́run ṣàánú mi, kọ́lọ́run gbà fún mi nínú ọdún yìí, kémi náà ṣe album tí gbogbo ayé máa gbọ́, kémi náà dẹni tó ń travel lọ Amẹ́ríkà, lọ London, kémi náà ṣe dáadáa nínú ayé. Nǹkan tó wù mí nìyẹn. So tí máa rẹ́ anybody tó bóyá marketer ni o, everywhere tí wọ́n lè assist, bismillah. Àti kọrin kọ́ ni problem mi, nǹkan kò dẹ̀ ṣe àlàáfíà mi. So ìrànlọ́wọ́ ni mò ń fẹ́. Àyà ti bẹ́ sílẹ̀ lágboolé fújì, ẹgbẹ́ ó ti bẹ́ sáré. Ẹ̀mọ àyà ti bẹ́ sílẹ̀ lágboolé fújì. So oníkálukú àti gòkè anybody nílé. So advice mi fún àwọn onífújì tó ń bọ̀ ni pé, àbí tó yẹ pé wọ́n ṣì ń tiraka tí Ọlọ́run tí dé gbìyànjú yẹn ládé, ni pé má lè pa ẹni tó ti ga pé kó wálẹ̀. Ìmọ̀ràn tèmi nìyẹn pé tó bá ti lépa ẹnì kankan pé ah bọ̀bọ̀ ìyá tó bá ti kó tiẹ̀ ní problem, tó bá ti rí tí wọ́n rò pé ah lágbèjà, ah pàṣẹ sílé, ah Ọlọ́run ṣe o, mo bá dúpẹ́ fọlọ́run, ah kọ́lọ́n sì sílé, Ọlọ́run ṣe o. So bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú tèmi nìyẹn pé tó bá ti bó ní re yọ̀, tiẹ̀ náà máa dé ńjọ́ kan. So èmi tó bá ti lépa anybody tó dáa fún, ó ṣù Ọlọ́run lọ́lọ́run, ó máa ṣe tèèyàn náà fún. So kẹ́nìbọ̀dì má lè para wọn, ó dáa fún ju ẹ lọ, fílẹ̀ kó máa ṣe tiẹ̀. Nǹkan tó ọ̀nà tó gbà tó fi dáa fún kò yẹ ìwọ náà. Ọ̀nà ó dáa, kí ni mò ń ṣe o? Ah, ṣàjẹ́ ni máa ń kọ tẹ́lẹ̀. Ah, bóyá ó dà pé ṣàjẹ́ yẹn ò fẹ́ ṣe, jẹ́ kí n lọ wá àwọn orin tó jẹ́ orin ìmọ̀ràn kí èmi náà máa kọ́, kó lè máa fàdúrà tì. Ṣùgbọ́n tó bá rò pé ah kò sí ọ̀kan kan bíire, tó bá ti jábọ́, èmi ni máa wà ní post yẹn. Ah, tọ́lọ́run bí bàbá wa Gbẹ́ngà Adébóyè ni wọ́n ní ìwọ tó ń lépa síwájú ẹ̀ pé kó jábọ́ kó gòkè kó dira wọn. Wọ́n ní àwọn ràwá ní àwọn á tún pàràwọ̀ tiẹ̀ pọ̀ ṣúrú, wọ́n á tún lọ kó fún, wọ́n á tún lò mọ́ tiẹ̀, torí Ọlọ́run ló ń dá lóhùn, kò sí nǹkan tó kàn Ọlọ́run bẹ̀. So advice mi ni pé ọmọ ẹni tó wà lẹ́yìn tó fẹ́ ga kó má lè para wájú yẹn bó ṣe fẹ́ ṣubú. Nọ́mbà tẹ́ lè pè mí, Sheriff Ìyàndá Sanlé, Mr Simple, sí ní 08037208772.